Kòkó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Kéde máa wo nígbà tí mummy wa wà láyé, mummy wa like wọn bí ẹni pé wọn ò ní ẹlòmíì mọ́ ni. Àwa gan la ẹ̀kọ́ ìdájọ́ wa pé kí wọ́n fẹ́ wọn.
Ọmọ tó ní Tádé fẹ́ yẹn, jó tẹ̀ sọ fún pé òun ti bímọ kan rí?
Ẹ wò, màmá, ẹ gbàgbé ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó wọn bímọ lọ́sàn-án, wọ́n bí ìbejì. Bẹ́ẹ̀ ni. Ah, yes ma, àbúrò ayọ̀ wọn ma. Yes ma. Yes ma, ibo lẹ wà ma?
Tó really happen pé ẹni tí wọ́n fowó tì kó máa tọ́jú jẹ́ kí n rí báyìí. Ó really fẹ́ pa mí. Ó fẹ́ pa mí. Ó fìgbà kan láìpẹ́ bí kú kú ló ṣe ń ṣe mí. Ever ìgbà táwọn parents mi wà láyé gan, mi ever ever fọwọ́ kan mi fún mi. Even àná àná, ilé ajá ni mo sùn.
Ilé ajá. No. No. No.
Shadow of the past, shadow of the past, shadow of the past. Oh, shadow of the past, shadow of the past, shadow of the past.
Àǹtí mi gbé kọ́, cash, mi gbé kọ́.
Is waiting for us. Shadow of the past, shadow of the past, shadow of the past.
Yes, sir. Àǹtí. Never mind. There's problem. Ibo lẹ wà? Ẹ má worry. Mo fẹ́ wá rí yín. Are you home? I'm coming right away. Yes, please. Let's go, please. Come.
Shadow of the past, shadow of the past, shadow of the past. Oh, shadow of the past, shadow of the past, shadow of the past. Shadow of the past is waiting for us.
Kí ló dé tó kọ́kọ́ fi mí sílẹ̀ ní first place? Kí ló dé tó fi mí sílẹ̀?
Àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá, òjijì àná. Báwa bá gbin iṣu, a kò ní ká kókó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó.
Uncle, I've been asking you things. Mi ò really mọ reason why tẹ́ fi ń gbé mi bọ̀ ní village. Because last week tí principal ṣe pé daddy, tó ní ara daddy ò yá ni wọ́n ṣe lè ráyè wá sí wá visit mi ní school. And even though tára daddy bá tiẹ̀ tún yá gan, mo believe pé hospital yẹ kí wọ́n gbé wọn lọ. Why taking me to the village?
Oh, Emeka, na your mama say make I come carry you come.
Yeah.
And as I don come carry you so, I dey carry you go see your mama. Because your papa, who be your papa sef? My uncle wey dey take care of you, he don die. And na your mama kill am. Your stupid mama, na him kill am.
Uncle, you mean my dad is dead?
Yes, your daddy is dead. For real. Your stupid mama, na him kill my uncle.
Uncle, as in, it sounds somehow, mi ò really understand what guys. Is it a joke or something?
When you reach village, make we go.
Ozugbo. Biko, ozugbo. Ozugbo. Obizera ozugbo. Aunty, ozugbo. Ozugbo. Ewo. Ewo, kerecha m o. Chineke m o, were wo kerecha m o. Ewo, Chukwu were kerecha m o. Okorecha o. Ewo, Chukwu o. Okorocha o. Ewo, Chukwu o, kerecha o. Aunty, ozuole, ozuole, ozugbo. Okorocha m o.
Ozugo, mama, ozugo.
Ozugbo. Ewo, kerecha o. Ewo, Chukwu o. Ozugbo, aunty. Aunty, ozugbo, bezela, ozugbo.
Biko,
biko, ozugbo, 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 ozugbo. Chukwu will take care of you to the end. Ozugbo. Ewo, kerecha m o. Chukwu were kerecha m o. Ozugbo, aunty, aunty, ozugbo, bezela. Ewo, Chukwu were kerecha m o. Ewo. Awara m o, Chineke, awara m o.
Hey, Chineke. Hey.
Ewo, awara m o, Chukwu o.
Ah, ewo.
Okorocha alago.
Ewo, Chukwu. Kerecha m o. Ewo. Aunty, ozuole, ozugbo.
Biko.
Ozugbo. Biko. Bezemo, Chukwu o. Chukwu will take care of you to the end. Ozugbo. Ngozi, God of fatherless will take care of them. And the husband will take care of you to the end. Onugo. Hey! Owara m o.
We are taking you into your room where you will stay for good 3 months, where you will sit, eat, and drink. Are you with me?
Aunty, ozugbo.
Ozugbo. We are taking you to the room there now. This one you are crying. You don't need to cry because you are not our tribe. You are not from here. Had it been you are from here, you would have done more than this. Because those that are indigene, they do more than this to them. You're only lucky that you are not from here because you're Yoruba. So you don't need to cry. Stand up. Let's go into the room.
Emeka. Emeka.
Auntie, tell me it's not true, please. Tell me it's not true, please.
Okorocha!
Daddy.
Ozuole, aunty, ozuole. Ozugbo. Ozugbo, ozugbo, ozugbo. Hey! Ah.
Hey! Allah Sarki! Hey! Awere m Chineke m! Ewo! Hey! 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 Ewo! Hey! Hey! Aunty Ozugbo!
See dis woman, e no eat im food again. E don be 5 days now wey e don chop last. Eh, and I tell dem say make we carry am go hospital, dem no wan listen to me. Only me no fit do anything.
Ah, irú òṣùpá yìí, bó ṣe mọ́lẹ̀ rokoṣo. So beautiful. Ìràwọ̀ ò dé jáde lénìí. Ṣé n bá ka Twinkle Twinkle Little Star? But ó yẹ kí poem lè wà fún moon náà. Can I compose it? Let me try. Ìwọ òṣùpá alárànmọ́jú, ẹyinjú ẹ bó ṣe dára tó. Ó máa rẹwà láàárín àwọn ìmọ́lẹ̀. Ẹ dúró náà. Kí ló dé tí mi lè compose ẹ̀ ní English gan? You moon, you look so bright. My friend, you stand so right. Amidst all other sources of light, you elegantly stand, and I behold a sight. That's nice, that's nice, that's nice.
Mama Emeka, why you no dey eat your food now? Eh? E don reach one week now wey you chop last. Abeg get up, eat. Get up, eat your food. Biko, biko nu.
Please, I need you to do me a favor. Wetin be that? Please, I beg you in the name of God, please, bring my son to me. I need to see him. Please.
E hard o. But I go try.
Make una dey fast o. Ṣé o wà okay? Emeka, ṣé wọ́n tọ́jú rẹ̀ dáadáa? Mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Jókòó dáadáa. Emeka, ṣé o rí? Mo mọ̀ wípé, ṣé o rí? Ó ti ń rẹ̀ mí. Gbogbo nǹkan tó ń gbé fún mi jẹ kò bá mi lára mu. Mi ò lè jẹ, mi ò sì lè jáde. Gbogbo ẹ̀ lọ ni mo ṣe wò pé mo ní láti bá ẹ sọ̀rọ̀. Gbogbo ohun tí mo bá sì bá ẹ sọ, mo fẹ́ kó fetí sílẹ̀ dáadáa. Mo ní láti sòótọ́ fún ẹ. Bí tọ́rọ̀ dé yìí, wò ó, èmi kọ́ ni mo bí ẹ. Èmi kọ́ ni mo bí ẹ. Yes, yes, it's true. Ọmọ ọ̀dọ̀ wa. Ṣé o rí ẹni tó rí nínú picture ó wà ní sitting room tó gbé ẹ dání báyìí? Ọmọbìnrin kékeré kan, yes, òun gangan ni màmá ẹ. Òun gangan ló bí ẹ. Ó fi ẹ ta wá lọ́rẹ ni.
Ó gbé mi sílẹ̀, ó fi mi sílẹ̀ sálọ.
Rárá o, kò sá lọ. Ọmọ ọ̀dọ̀ wa ni. Ìgbà tó ń lọ sílé ìwé ló gbé ẹ fún wa. Torí ó mọ̀ wípé a máa tọ́jú ẹ dáadáa.
I don't even know this now. Mi ò fẹ́ mọ̀ ọkàn pa wọn. The only mother I have is you.
Ṣé o rí? Mo fẹ́ kó kúrò ní gbogbo agbègbè pátápátá. Ṣùgbọ́n torí àbúrò bàbá ẹ̀ Chukwudi, èèyàn burúkú pátápátá ayé àtọ̀run ni. So, màá fún ẹ lówó nísìnyí. Kó gbéra lọ sí Abuja. Tó bá dé ilé, gbogbo ohun tó ní láti mọ̀ nípa màmá ẹ̀ nínú wardrobe mi lókè. Àwo kan wà níbẹ̀ tí mi ò kì í fi ń jẹun báyìí. Brown envelope tó wà níbẹ̀, gbogbo information nípa màmá ẹ̀ pátápátá ló wà níbẹ̀. Àti picture ẹ̀, àti address ilé ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo get through. Ọ̀gá ẹ̀gbọ́n ẹ̀ Janet tó bá mi gbà á, ó ti marry nsìn, ó dẹ̀ ti bímọ, kódà lọ́ọ̀yà ni. Tí anything bá lè ṣẹlẹ̀ sí mi, kó make sure pé ó sá lọ ní o.
Uncle, I'm afraid.
You are afraid. You craze.
It has happened.
Wetin happen?
Wetin happen?
The woman is dead.
Ah, make una come see o. Hey, the woman wey kill my brother, God don tell me say, yeah, Amadioha go kill am. Amadioha don kill am.